Ìwọ ló wá wá àti pé mo fẹ́ mọ̀ bóyá o dá a mọ̀. Kò sí nǹkan tí mo ní kó ṣe tí ò ṣe o. In fact, ó shoot bọ́m̀bọ̀m Ọlọ́run ní kí má yà sún sí mọ́mí àti dáàdì lẹ́nu. Ó try, kò wá só. Wàá bá mi lọ wà níbi tó bá wà, tó bá mọ̀ ọ́ rí. Wàá bá mi lọ wá wá. Ṣo get? Ibi tó bá wà, wàá bá mi lọ wá wá ń bẹ̀. Wàá wá fi wọn mọ́mì àti dáàdì officially. Oya ya ya. Ó ní, "You are the one I've been searching for. Look around. You are the one. Debbie, you are the one. Debbie, you are the one I've been searching for. Oh, you are the one. You are the one I've been searching for. Oh, you are the one. You are the one I've been searching for. You are the one." Ṣé ti rí?
Báwo ló ń plan life?
Ìyá bá mi ṣí fìlà yẹn. Ó kún lẹ̀ pé ó máa fowó tì í. Ṣé ó yá kọ́ lẹ́nu mọ́.
Say you know $1 million.
Ó yá gbọ́, attention, Attention, if you are not spending money.
Go, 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 go. Hey! Ọlámilẹ́kan.
Oya, go get your money. Àbíkẹ́ baby, baby, kọ́lá.
Wọ́n á máa fọ́sì jọ. Ọkọ làwọn tó ń tiẹ̀.
Let me see you go la la la. Dára àwọn bàbá yẹn, ó wà lọ́wọ́ wọn gan-an. Dá o.
Musa ṣe mú dọ́là ìjáde.
Debbie,
Mú dọ́là ìjáde.
Ṣé máa náwó yẹn tán?
Kò títò, kò títò.
Ṣé máa náwó yẹn tán? Ṣé máa náwó yẹn tán?
Ẹ wá ṣe abẹ́ ẹ̀ka máa tọ̀ ọ́.
Debbie, ṣe ti wà ókè. Debbie, your beautiful and handsome husband. Tell me your husband. And pray for each other. Ní pápápá kò lè ní láti láti yan mọ́mí àti dáàdì. Ó ní adé orí ò ní ṣíbọ́ lórúkọ Jésù. Ó yá, baby girl, arise and shine wá àti bàbá ẹ̀, arise and shine. Eré ìfẹ́ lè ṣe.
Mo sì ní kọ́kọ́ mú gbogbo wo náà. Ẹ bá èmi máa jẹ.
Ṣé làbẹ̀ yìí tí ó rògbò?